Ah, mo kí gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí wa káàkiri àgbáyé, pàápàá jùlọ mo kí wa nílẹ̀ Yorùbá, mo kí wa nílùú Èkó, mo kí wa nílùú Ìjẹ̀bú, ìlú Gánà, mo kí wa nílùú Gánà síyà. Ẹ̀gbọ́n àwọn ìburú fa ọ̀nà láfẹ́ pè lára bíìkì ní ti gẹ ní tàrà bíìkì wọn ní Gánà síyà. Alhaji Wasiu Ayinde K1 The Ultimate ọ̀dà bẹ̀bẹ̀ lẹ́nu ọdún yìí, ọfà sàhá oníkálukú lẹ́nu. Ganusi, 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 àbá Ganusi, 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 everybody ń Ganusi ni. Ẹ má Ganusi gàkúgà o. Ẹ̀gbọ́n ẹ̀rín mi ò tí ì ṣe ń sájẹ dákẹ́, mọ́ bínú sí mi o, ẹ mọ́ bínú sí mi, mi ì fẹ́ rẹ́rìn mọ́ bọ́ Ganusi yẹn gangan láti inú ní ti ń pè ní ti ń pè ẹ̀rín wá. Ẹ jẹ́ wọn farabalẹ̀, jẹ́ wọn farabalẹ̀, bóyá rí control, bóyá kúlíkúlí tó sì há mọ́ mi lẹ́nu lọ́fà tí ẹ̀rín yẹn fi ń jáde. Mo kí gbogbo wa, mo kí gbogbo wa ńlé, mo kí gbogbo wa lóko, mo kí wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Mo tún wá kí wa dé diaspora, gbogbo àwọn tá a wà tá a fọ́n káàkiri orílẹ̀ ayé káàkiri tá a sì lórílẹ̀‐èdè, mo kí gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àyè tó ń kálukú sì wà lọ́hùn náà, Ọlọ́run ní bàjẹ́, Ọlọ́run ní bàjẹ́. Ẹ rí wípé lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn, awuyewuye kan ṣẹlẹ̀ nílé Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tí màmá wọn ṣe aláìsí tí wọ́n kú. Ẹ rí i pé ariwo gbòde kan, ariwo gbòde gan o. Ẹ má jẹ́ ká tanra wa o. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, àsìkò yìí mo mọ̀ yí pé àsọpọ̀lọpọ̀ àlàáfíà àwọn àáfàá sì wò ní sùúrù. Àsọpọ̀lọpọ̀ àwọn àáfàá sì wò ní sùúrù rárá. Àsìkò yẹn gan mọ̀mọ̀ ìṣẹ̀lẹ̀ Ganusi yẹn gangan ni ló tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àáfàá fún mi. Ipò ọ̀pọ̀lọpọ̀ àáfàá o, wọn ò ní sùúrù rárá bí tí wù kọ́ mọ nínú ayé. Àáfàá sì á máa bínú tó bá wọn. Àwọn àáfàá sì wá gbọ́dọ̀ máa bínú tó bá wọn. Kí ló fẹ́ fà bínú? Kí ló fẹ́ fa ìbínú? Ẹnìkan ló wá sọ lójú mi, ó níbi àáfàá bá ti bínú tó bínú àbípara tí ó wọ̀nà tó jáná mọ́ mọ́tò lẹ́nu. Ìgbẹ́ ni tí ìbá wá sàáfà níjọ́ tó bá bínú òdì, ó pẹ̀lẹ́ tí ó fún lárọ̀wà. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, ẹnìkan ló ń sọ létí mi o. Ó ní tí ẹ bá sọ̀rọ̀ tí ò dáa sí àwọn àáfàá, táwọn àáfàá wá bínú àbí òdì, tí wọ́n wá wọ̀nà tá ń jánà gburu tẹ jánà mọ́ mọ́tò lẹ́nu tọ́lọ̀ ń kó yọ tí mọ́tò ọ̀kọ́ lù ú. Wọ́n wá ní tí ẹlòmíì tí ìwà já tí ò já àáfàá rárá, tàbá àwọn tá à ń pè lẹ́lẹ́bọ ẹlẹ́bọ tàbí Kìrìsìtẹ́nì kan wá bírú inú bẹ́ẹ̀, èèyàn wo ló fẹ́ ṣe wáàsí fúnru wọn tó fẹ́ burú wọn lárọ̀wà? Ẹ wà rí yẹn, ìyẹn ló wá mú mi rò lọ títí wípé kò yí sí o, kò yí sí o. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tí ń pé ẹ jẹ́ ká ṣe báyìí, àmúmọ́ra dá, ká ní sùúrù dá, ká níwá dá, ká lẹ́yìn dá, ẹ jẹ́ kó kan òun gangan náà. Bó ṣe pásítọ̀ ló bá múra kankan, ẹ̀yin Ọlọ́run ni mí o, sùúrù yìí pọ̀ o, gbogbo yẹn jẹ́ ká máa ní sùúrù o. Bó ṣe babaláwo náà ní bá ń pariwo wípé ẹ jẹ́ ká máa ní sùúrù o, sùúrù ló dáa o. Bọ́sà àfáà mùsùlùmí náà ló bá múra kankan wípé sùúrù ló dáa o, gbogbo ẹni tó bá ní sùúrù ní ó wà lè jẹ́ náà o, ẹni tí ó bá ní sùúrù náà ní ó wà o. Ẹ jẹ́ kí wọ́n ṣe nìkan nínú àmì mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìgbà tẹ́nìkan bá ṣẹ̀ nígbà tí wọ́n ro kan ní o, ṣe mọ̀ pé ìgbà míì ń bẹ tí yóò ti múra kalẹ̀ pé bí wọn bá ṣẹ̀ mí kò sí wàhálà, kò wá sí ní tẹ́lẹ̀ ṣe fúnru wọn, kò ní dùn lásìkò náà. Nígbà tí òru kan rárá, dẹ́yìn tó ti kó ẹ̀mí lé lórí, ẹ rí i pé Mr. Alhaji Wasiu Ayinde yẹn ó dùn wọn gan fa. Ẹ má jẹ́ ká parọ́, ó dùn wọn, ẹ jẹ́ ká sọ lọ́rọ̀ òtítọ́ o, ó dùn àwọn àfa o, ó dùn àwọn àfa o. Kákọ́ bẹ̀rẹ̀ láti bí Ta ni wọ́n ń pè ní K1 The Ultimate? Alhaji Wasiu Ayinde. Ìlú mọ̀ọ́ká, ayé tiẹ̀ mọ̀ọ́ká ni, kì í ṣe pé ìlú ayé mọ̀ọ́ká pátápátá. Orílẹ̀-èdè wo lẹ fẹ́ sọ lágbàáyé yìí tọmọ Yorùbá wà ń bẹ̀, tàbí tí ẹni tó gbọ́ Yorùbá wà ń bẹ̀ tí ìsọmọ Yorùbá tí ọ̀dà K1 The Ultimate mọ̀? Kò sí láyé yìí. Ayé mọ̀ọ́ká ni. Dẹ́lẹ̀ kejì tí wọ́n á tún fẹ́ ká gbéyẹ̀wò ni wípé Alhaji Wasiu gangan fúnra ẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ owó ni. Ẹ̀ máa ń sẹ́ pé ṣẹ̀kẹ̀rẹ̀ owó, owó tabua, owó tó pọ̀, owó tó pọ̀ ní kí owó kékeré o. Ẹ má jẹ́ ká tara wa o. Tẹ́ ẹ bá rí àwọn investment, àwọn iléeṣẹ́ tí bàbá yìí gbé kalẹ̀, ah, bíi federal government, state government ló lè gbérù rẹ̀ kalẹ̀. Kì í ṣe pa ń pọ́nlé, kì í ṣe pa ń yẹ̀yẹ́ rẹ̀, bọ́lọ̀ ń ṣe gbé fún un. Èyí wọn ẹ máa dì mọ́wọ́ o. Tá a bá tún wá gbé yẹ̀wò dáadáa, tá a wò ó fínífíní, irú àwọn èèyàn wo ló dìrọ̀ wọ́n K1 The Ultimate? Irú àwọn èèyàn wo ló dìrọ̀ mọ́ ló yí ká pátápátá ní Nàìjíríà yìí ni, lókè òkun ni, ní gbogbo àgbáyé pátápátá? Àwọn billionaires, millionaires, trillionaires, àwọn èèyàn ńláńlá jàǹkànjàǹkàn ń ló yí K1 The Ultimate ká. Ẹ wà nìyẹn. Tí n bá yẹn nàná tí mo yẹn nàná yìí tí mo fẹ́ sọ ẹ̀ nígbàdùn rẹ o. Ká tó wá pa tàwọn yìí tì, ká bọ́ ságbo àwọn onífújì. Bó la mọ K1 The Ultimate sínú àwọn fújì? Ọ̀gá àwọn onífújì ni ó wà nínú àwọn ọ̀gá. Tá a bá ń dákọ̀ àwọn ọ̀gá onífújì tó wà láyé yìí, tá a bá dákọ̀ bàbá wa, ẹni ńlá wa, kọ́lọ́n kò fún ẹlẹ́mìí fún àtàláfíà, bàbá wa Kollington Àyìnlá. Lẹ́yìn Kollington Àyìnlá, ẹ jẹ́ ká gbàgbé ẹ o, kò tún sẹ́lómi tó lè bá K1 The Ultimate dù. Kò tí ẹ̀ sẹ́ni tí a gbérí sókè, kò sólúwa rẹ̀ tó lè lóhùn lè fẹ́ bá a dù. Ẹ wá jẹ́ ká gbé tààrin àwọn onífújì wò. Ibi tí K1 The Ultimate bá ti tẹ́ pẹpẹ bóun fẹ́ ṣènáwó, ẹ wo iye àwọn onífújì tó máa pé síbẹ̀. Fújì nìkan là ń sọ yẹn o, kò tí ì kà àwọn oníjùjú o, kò tí ì kà àwọn alápàlà o, kò tí ì kà àwọn oníwákà, kò tí ì kà àwọn onítíátà, àwọn kọ́mẹ́dì. Ẹ wá ṣírò wọn lọ rẹpẹtẹ tí wọ́n ti ní tabua owó, tí wọ́n ń jẹ ìyáláyé owó ojoojúmọ́. Tí n bá sọ bí mo ṣe ń sọ yẹ ní gbádùn rẹ̀. Ká tún wá pò lórí àwọn yẹn ní àwọn tí ń wá ojú rere K1 The Ultimate, wípé hòtẹ́ẹ̀lì ńláńlá tẹ́ ẹ kọ́ ọ̀hún, aláàjì, èmi ló yẹ kẹ́ ẹ gbé contract ẹ̀ fún o, èmi ló yẹ kẹ́ ẹ gbé kinní kan fún bẹ́ẹ̀ o, electric rẹ̀ èmi ló yẹ kí n ṣe o, brick work èmi ló yẹ kí n ṣe o, èmi ló yẹ kí n ṣe POP o. Ẹ tún wá wo àwọn ọ̀gọ̀rọ̀ iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń bá yàn kọ́lé, tí wọ́n ń ralẹ̀, tí wọ́n yí bàbá yìí ká, láwọn ṣẹ̀kẹ̀rẹ̀ owó, láwọn tí ń ra odidi ìlú, tí wọ́n ń kọ́lé sódidi ìlú, tí wọ́n ń tún tà pẹ̀lú owó ara wọn tó yí bàbá yìí ká. Tàbá tí wọ́n ń sọ̀rọ̀ àwọn olówó tó wà lórílẹ̀‐èdè yìí gangan àtòkè òkun tí wọ́n mọ̀, tálájú Wàsíù ò ní pè wọ́n gangan, tí gbogbo wọn tún wáyé pé yes, K1 The Ultimate, à ń kò bàbá ó ti kéde pé òun fẹ́ sòkú bàbá òun, gbogbo ayé bàbá ó sì pè. Ẹwà rí ẹ̀ ń sin ààyè bí ọba tiẹ̀ wá pé gbogbo ayé, àwọn tó bá pè náà yọ́sà gbọ́ yìí pé ó fẹ́ ṣe òkú. Gbogbo tí mo wá sírò lẹ̀ yìí tí ìṣirò rẹ̀ tán o pọ̀ kí fíìmù ọmọ fi gùn, mo fẹ́ ṣe wọ̀nba ṣókí ni káwò ká tó mọ nǹkan míì ṣe kí àwọn àfọ̀ wa lọ ha pẹ̀lú oríṣiríṣi àti bàbà tí mo mọ ti yé yìí, oríṣiríṣi láwà ní ẹ̀rí yellow, ẹ̀rí green, ẹ̀rí blue, ẹ̀rí white, oríṣiríṣi agbádá kẹ̀kẹ́ tẹ́ pé ìmúra ọ̀pọ̀lọpọ̀ gan-an ó ju ti kéwà ń lọ, ó ju tàbí ń ṣènáwó lọ. Mọ́tò ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, kí wọ́n wá ru mọ́tò débẹ̀ bìbà, kí wọ́n níṣẹ́ lọ bìbà, kí wọ́n gun mọ́tò lọ bùbà, kí wọ́n gun mọ́rúwá lọ bìbà, àwọn tó gùn ọ̀kadà lọ bìbà. Ibi tí K1 The Ultimate bá ti wá dá party kalẹ̀, ẹ jẹ́ ká pàtàwàdà tì. Mo fi Ọlọ́run bá mo fi sẹ̀rí, mo fi Ọlọ́run bá mo fi sẹ̀rí. Tírélà wọn fi làwọn afófin ru owó kù mbẹ́, tírélà ni wọ́n fi ru owó kúrò mbẹ́. Kí tí K1 wọn á dìde tán ti rí i pé àsìkò tí àwọn àfọwọ́pẹ́ tọ̀, assalamu alaikum, maalaikum salam wa rahmatulahi wa barakatuh, ìjọ náà fẹ́ bẹ̀rẹ̀ báyìí o, àdúrà fẹ́ bẹ̀rẹ̀ níbi òkú Ìyá wa tí wọ́n bí èèyàn ńlá, ẹni ńlá, ẹni ìyẹn ní àpọ́nlé, Alhaji Wasiu Ayinde K1 The Ultimate. Àwọn èèyàn wà ó lọ gbáà bóyá yín ìwọ̀n súnmọ́sìkò yẹn bọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́. Wọ́n ní bàbá yarí dé lóde pé, "Ah, kí ló dé? Kí lẹ̀ ń ṣe mí? Kí lẹ̀ ń ṣe mí tí gbogbo yín ganu kalẹ̀?" Àwàdà wọn kọ́ pé wọ́n ń wòra wọn báyìí pé à sáwà ní bá wí àbẹ́lómi wà lẹ́pẹ́ kò sẹ́lòmí, àwọn àfáà náà ló wà mẹ́ka. Kí ló dé ganu kalẹ̀ ń bí? No ganu sí yá, no ganu sí. Ẹ má jẹ́ ká tara wa. Ìwọ́n tó bá nìkan ṣe bí dúró ni o, ìwọ́n tó bá ti nìkan ṣe bí jáde. La ilaha illallah Rasulullah. Kò tí ì ṣe lérè tó nẹ́rù eléyìí wò láyé. Wọ́n dà nínú èbó lórílẹ̀‐èdè yìí o, kò tí ì sí eléré tó dán wò nítorí Wàsíù ṣe yìí. Agbádá ńláńlá alápò kẹ̀kẹ́ ló kálukú wọ̀ lọ láti fi kó owó tabua. Agbádá ńláńlá, agbádá ńláńlá, kọ́dà láwà ní ẹlòmíì kan tó tó ilé bàjẹ́ wípé bàbá kú ọ̀bá gbà á yóò tú láwà ní yóò tẹ́lẹ̀ tí ó kó bẹ̀ tí ó di lẹ́nu tí ó sọ ọkọ ẹ̀yìn báyìí. Àsìkò náà wá ń tó bọ̀ gẹ́rẹ́gẹ́ ní ẹni bàbá yarí, ẹni bàbá wá rí píṣọ̀ bàbá bíi títí ń sọ̀rọ̀ yẹn. Dáadáa ìdàdá múra sí lọ́sọ̀rọ̀ àdìwásẹ́dá bí kò ké bàbá yìí mu ni, bí gbólọ́fà ní gbójúmọ̀, bí kólòsì ló mì ní. Ẹ gbọ́, Ọlọ́run lọ́mọ tí bàbá yìí mú o, Ọlọ́run lọ́mọ tó fà ojú rẹ̀ dí ní bẹ́rẹ́kẹ́tẹ́, ó dí ní bẹ́rẹ́kẹ́tẹ́, kò wojú anybody. Ha, bèrè bí àwàdà àwàdà làwọn yẹn pé o. Olóòrùn tó ń bẹ sọ yẹ ẹ̀kan ló máa sọ o. Ìwọ tó bá ti la etí ẹ lẹ́ẹ̀kó gbọ́ lẹ́ẹ̀kan yẹn, mi ní sọ lẹ́ẹ̀kejì. Ẹ̀rẹ́ tí mo tí yẹn túmọ̀ sí. Ẹ jẹ́ ká jọ bira wa ṣe mọ tí yẹn túmọ̀ sí. Téèyàn bá ń bá yẹn sọ̀rọ̀ bí téèyàn ti pọ̀ rẹpẹtẹ, tó wá jẹ́ pé inú ilé, inú họ́ọ̀lù lẹ tó wà, tàbí inú pálọ̀ kan tó fẹ̀, tàbí orí fíìdì tí wọ́n ṣe fẹ́ǹsì sí tẹ̀lé fò ó, tí wọ́n ṣe géètì ẹyọ kan sí, kẹ́nìkan wá dúró wájú kó ní pé yes, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí o, ẹ̀ẹ̀kan ni màá sọ. Tó o bá ti la tí ẹ kó o gbọ́ tí mo fẹ́ sọ yìí, ó tán nìyẹn. Ohun tó wá fi kalẹ̀ yìí ni pé kí lẹ̀ ń ganu sí bí ẹ̀ kí ló tẹ̀ ganu bí ẹ̀yà bá ẹ̀ẹ́dẹ̀mọ̀ tí wọ́n ganu yẹn, ó dàbí tí wọn ò pè yẹn sí, ní tí wọn ò fún yẹn ní IV, tí wọn rán yẹn sí ẹ, tí wọn pè é lórí fóònù, tí èsè pé o close mọ́lájì pẹ́pẹ́pẹ́pẹ́ jọ ń ṣe bọ̀ ni. Ah, everybody dìde ẹ lọ o. Ó dẹ̀ náà ní sọ ju ẹ̀ẹ̀kan lọ, ẹ̀ẹ̀kan péré. Tó ọ̀bá ẹ ti lè gbọ́ tọ́ yọ̀yọ̀ o. Gbogbo àwọn tí wọ́n mi àmàlà, tí wọ́n mi sẹ̀mó, òǹkàlùkù dáwọ́ dúró, òǹkàlùkù dáwọ́ dúró ni. Ẹni ó lè gbé sẹ̀mó lọ́wọ́ lọ́wọ́ sí tó gbọ́ bẹ̀ sọ́wọ́ ọ̀tún, ó fomi kalẹ̀ orí tébù ọjáde. Bọ́ọ̀bá yìí láfira, Ọlọ́run lọ́mọ tó lè ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ wàá rí yẹn, àárín yẹn tí pé ó ti wá súnmọ́ bíi tí ṣẹ̀kẹ̀rẹ̀ ó ti mọ jáde, ìyẹn gangan ló fa iṣu. Tọ́wọ́ jẹ́ wípé Alhaji Wasiu ò sí nílé, kápọ́ lọ bí ilé kejì tó tún kó àbọ̀ lọ bí ilé kẹta, wọ́n ti wá dá pẹpẹ kalẹ̀, wọ́n ti náwó lọ gbáà, tí a ti kó, òǹkàlùkù ti kó sápò. Nírú eléyìí bá wá ṣẹlẹ̀, ẹ̀rí pàrọ̀ yóò ní wáyé, òǹkàlùkù dìde tú ni, kò sẹ́nì kankan tí ó sọ̀rọ̀. Ẹ ní gbàròyé lẹ́nu anybody. Ah, ó ti ṣètò ètò ètò àti àgbà náà tó àwa láyé, àwa lábá sí owó ni ó tó bá náà bí èso ń lọ náà wa, tí báwọn èèyàn rẹ̀ lọ náà wa, tí báwọn èèyàn tó súnmọ́ tó wá bá ṣe náà lọ náà wa lówó tó bá náà. Ṣùgbọ́n ní òrí kọ́bọ̀ gbà mẹ́, wọn ò rí ₦1. Ẹni tọ́nà tún ní orí nǹkan mú bẹ́ẹ̀ làwọn tó rí sẹ̀mó oúnjẹ jẹ́ ń bẹ̀ torí nǹkan mú.
Ìyẹn gangan ló fa yíṣu ẹ̀fọ́ níwájú àrí pé àkílódé ó sì wá lé wa báwọn. Ṣé wọ́n ló sọ rẹ ló kọ ni? Ṣé báwa fáràn lásán ló kọ? Sẹ́ni ẹ̀mọ́ K1 The Ultimate, gbogbo wa la ti dá bàbá yìí mọ̀, gbogbo wa la ti ẹ má jẹ́ ká parọ́ àti dá a mọ̀. Ọmọ ìgboro bàbá, bàbá òsìgbà kan dìnnà ìpòwò kí n sọmọ ìgboro. Ìgboro wọn bí bàbá sí. Mo wá like K1 The Ultimate fún nǹkan kan. Gbogbo ẹni tó bá wo interview rẹ̀, tẹ́ bá bi Alhaji Wasiu pé a gbọ́ pé wọ́n lọ́mọ ìgboro ní ẹni yín, yóò lọ́mọ ìgboro lòun, inú ìgboro ni wọ́n bí òun sí, omi ìgboro lòun mu dàgbà, oúnjẹ ìgboro lòun jẹ, àwọn ọmọ ìgboro làwọn jọ ṣeré papọ̀, bàbá ìgboro ló tọ́ òun dàgbà, ìyẹn Barrister. Wàlíà ló jẹ́ kí n fẹ́ràn rẹ̀, kò fi gba kankan tá ọmọ ìgboro dànù. Ẹ̀yin bẹ́ẹ̀ ni bàbá náà lè máa ń pòwe, ẹni kò sí bá ṣe ṣe bòlò tó tí ò ní run àkìtàn. Ẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ pòwe bẹ́ẹ̀? Ṣé wà láyé wáyé wá ní sọ pé Alhaji Wasiu lè lówó tán, ó lè lọ́lá tán, ẹni tí ń fà, tí ń fa nǹkan, tí ń mu nǹkan, tí ń fi nǹkan, tí ń jẹ nǹkan, tí ń mu nǹkan gọ̀rọ̀gọ̀, ṣé wà rẹ̀ wá lè jọ tàfà? Ẹ jẹ́ ká sòtọ̀rọ̀, ṣé ìwà rẹ̀ lè jọ tàfà? Ilé nìkan fi pòwe lẹ́ẹ̀kan wípé ẹ má jẹ́ ká tara wa o, ẹ má jẹ́ ká tara wa o, ẹ kàn ń bú Wàsíù Àyìndé ni o, ẹ rí Wàsíù Àyìndé bú o, ẹ rí bú o, ẹ̀yin àfáà lẹ́ control ara yín. Mo ní kí ló dé? Ó ní tí ọ̀rọ̀ tí wọ́n bá sọ sáàfáà, táfà bá fi bínú tó yarí, tí ọ̀wọ̀nà tó já náà mọ́tò lẹ́nu, tọ́lọ̀ ń kó àfáà yọ. Tẹ́lẹ̀ mi bá sì rú inú ẹ̀bí, tani ó mọ àfáà àti tani ó sàrọ̀wà fẹ́ nìyẹn? Ẹ wo àárín yẹn. Ìyẹn ló wá fà á táyà fi wá sọ̀rọ̀ pé ṣé ìwà ọmọ kéwà ni? Ẹ̀yin àfáà tẹ̀ ń bínú, tẹ̀ ń bínú sí ẹ fẹ́ dọ́kítọ̀ fún wa pé ẹ̀dá kéwà mọ̀ ṣé ń tí mu tó ti fi kalẹ̀. Àwọn nǹkan tí màá ń fà ní tó ti tó sọ fún yín pò ń ti fi kalẹ̀. Tẹ́tẹ́ tí máa ń ta, hòtẹ́ẹ̀lì tó kọ́ gan, ilé tẹ́tẹ́ wà ń bẹ̀, billions of naira ló fi kọ́ bẹ́ẹ̀, sọ fún yín pò ń fi kalẹ̀. Ẹ̀ ń sọ fún yín. Làbá kan fi wá ń sọ ló fi ṣe fídíò jáde wípé ẹni tí ó bá bá rú wọn ṣọ̀rẹ́, àfáà tí ó bá ké wa ń ṣọ̀rẹ́, kó máa múra àbùkù. Torí ẹni tí ń fà, tí ń fín, tí ń mu, àfẹ́ sí mu nǹkan kan, kì í fi nǹkan kan. Sọ̀rọ̀ wa lè jọra wọn. Níjọ́ tó bá lọ wá kí tó bá lọ́wọ́ rẹ, ṣé kò ní sí wàhù sí ẹ? Ṣé kò ní sí ọ̀rọ̀ sọ? Àbó lè máa sọ ọkọ mi àti òmù nǹkan kó tó lọ bá a. Làbá yẹn fi wá ń sọ̀rọ̀ o. A ní wípé owó, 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 Ọlọ́run lọ́mọ bí tówó tì wá dé. Ó ti lówó, ó ti lówó, olówó ni ọ̀pọ̀lọpọ̀ àfáà ń súnmọ́ wọn mú lọ́rẹ̀ẹ́. Ṣé ìwà wa jọra wọn? Àfáà yẹn ló wá ń sọ o. Ó ní ọ̀rẹ́ téèyàn bá ń bá rìn, ọ̀rẹ́ téèyàn bá ń bá rìn tí ó bá lẹ́ni tó fi sùn tẹ́ ẹ bá já ò lọ́rẹ̀ẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, olóò ní ọ̀rẹ́ pàtàkì, ó wá ronú débẹ̀ wípé níjọ́ tó bá sì wà wù sí ẹ, ò lẹ́ni tó lè fẹjọ́ rẹ̀ sùn. Níjọ́ tó bá sí ọ̀rọ̀ sọ sí ẹ, ò lẹ́ni tó lè fẹjọ́ rẹ̀ sùn, kò ní olùbáwí kankan tó mọ̀ wọ́n lórí ò lọ́rẹ̀ẹ́. Torí jẹ́ tí ọba dí ẹ nígbàjú láàrin èèyàn tó sọ ìgbájú sí ẹ kóṣà, ìwọ wá ń sọ fún pé kí wọ́n ṣe fún yín báyìí, ẹtúbà ń tẹ́ ṣe yìí o, tó fi mí lé, ta ló fẹ́ fẹjọ́ rẹ̀ sùn? So dábì ní ká máa ṣọ́ra, ká máa wò pé èèyàn lówó, ó lówó, ó wà nù ọlá, ó wà nù ipò, ó wà láàyè tó ga. Therefore, owó ọwọ́ rẹ̀ là ń wò, àwa ń súnmọ́, à ń mú lọ́rẹ̀ẹ́. Ṣé òun dá wa mọ̀ wípé ọ̀rẹ́ ni ẹni tí ń súnmọ́ yẹn? Sóhun dá wọn mọ̀ bẹ́ẹ̀? Ẹ wàá rí ẹ. So wá ní ká fi kẹ́kọ̀ọ́, ká fi kẹ́kọ̀ọ́ o, ká fi kẹ́kọ̀ọ́ gidi wípé K1 The Ultimate tẹ́yìn ń sọ pé ọ̀sẹ̀ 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 àwọn àfáà pé kó bẹ̀bẹ̀, ẹni tó pè lọ́rẹ̀ẹ́ tó tún close mọ́ ìyẹn ni bàbá wa Mufti ìlú Ìlọrin. Wọ́n ní bàbá wa gán bá sọ̀rọ̀ kọ̀ gbọ́. Bàbá wa Mufti ìlú Ìlọrin, Ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé. Wọ́n ní ó pé kéwàá wọn bá sọ̀rọ̀, kéwàá lóhùn ọ̀tọ̀rọ̀ àforíjì pé òun ò sì ọ̀rọ̀ sọ kọ̀ wá tán. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n èèyàn àfáà náà tẹ̀ wá ń bínú, ṣé ẹni tí sẹ́ni tí mu Fanta? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Àwọn àfáà ní sí àfihàn mọtí mọ́ọ̀tì Fanta lẹ́yìn àfáà mu. Sẹ́ni tí mu Fanta lè bẹni tí ń fagbó sọ̀rẹ́ ẹ? Ṣé ẹni tí mu Fanta pẹ̀lú ẹni tó gbé igbó dání pẹ̀lú gúdà tàbí stout, ṣé ọ̀rẹ́ wọn lè wọ̀ tó bára wọn mu? Làfáà yẹn fi ń sọ wípé ká má torí pé èèyàn lówó lọ́wọ́ kí ẹ̀yin àfọ̀ wá súnmọ́ ẹni tí ń fagbó kẹlẹ́ mú lọ́rẹ̀ẹ́. Níjọ́ tí ó bá disgrace rẹ, àárín ọ̀pọ̀ èèyàn ni ó ti ṣe é, kò sì ní tọrọ àforíjì. Pé ká má torí owó ká má súnmọ́ olówó, ká wo ìwà rẹ̀ dáadáa, ká sì rí wípé tó bá ṣẹ̀ wá, alẹ́ ni tá fẹjọ́ rẹ̀ sùn, alẹ́ ni tí ó bá wí lójú wa, tí ó bá wí lẹ́yìn wa wípé kúnlẹ̀ ẹ̀yà tọrọ àforíjì, tí ó dẹ̀ ṣe é. Tó lówó bá wà tá a bá bá ń bá rìn, tí olówó yẹn ọba ti nírú nǹkan yẹn lẹ́gbẹ̀ẹ́, bóyá ìyàwó rẹ̀ ni ó jẹ́ kí fún ni, bóyá àbúrò rẹ̀ kan ni, bóyá ọ̀rẹ́ rẹ̀ kan wà tó bẹ̀rù rẹ̀, bóyá bàbá tó bínú gangan, bóyá màmá rẹ̀ ni, tí ò ní ẹnì kankan tó lè fẹjọ́ rẹ̀ sùn, wọ́n lò lọ́rẹ́ o. Níjọ́ tí ọba wọlé tuurutu láàrin yẹn, bí èyí tó ṣẹlẹ̀ ń lè ké wa yẹn, wọ́n ní kékeré sì ni wọ́n ló ti ń ṣe wọ̀ látẹ̀yìn, wọ́n ló ti ṣèkan fáwọn àfáà bẹ́ẹ̀ náà rí. Eléyìí tó tún ṣe yìí ń ṣe yìí, wọ́n ní kọ́kọ́ àfáà lọ́gbọ́n o, wọ́n ní kọ́kọ́ wa lọ́gbọ́n o, kò sì kọ́ àwọn kan lọ́gbọ́n. Ní nǹkan bíi àìpẹ́ yìí l'Ógbómọ̀ṣọ́, làáfàá kan tún làǹsárù díìnì, ó lọ ganu sí i, wọ́n ní wọ́n gbé máìkì fún un, wọ́n ló tún lọ pẹ̀lú kámẹ́rà, pẹ̀lú kámẹ́rà wọn lọ́lọ́, ẹni wọn ò pé patí tí wọn ò pé lóde. Ó gbéra pẹ̀lú àwọn jàmá rẹ̀, ó gbé kámẹ́rà dání, wọ́n lọ débẹ̀, wọn ò fún lọ́rọ̀ sọ, wọn ò gbé máìkì lé lọ́wọ́, wọ́n ní tuurutu lẹ́sẹ̀ rẹ̀ wọlé. Àìpẹ́ yìí tún nìyẹn ní ẹbí ń sọ fún wa wípé ká ṣọ́ra fa, ká ṣọ́ra o. Owó wọn, owó wọn, wọn ní kẹsàbà nìkan lówó wọn o, everybody ní wówó o, ṣùgbọ́n ká mọ ibi tá a mọ̀ wá sí. Àbá kan ló tún ṣe wá sí o, ó ní béèyàn bá bímọ, tọkàn sọ fún àbá kan wípé mo bímọ, àmọ́ bímọ àfáà, táàfáà sì kí wípé Ọlọ́run wo, Ọlọ́run dá sí o. Wọ́n ní kò tí pàfáà nínáwó o, ó kàn sọ fáfáà lásán ni pò ń bímọ. Tí ọba yẹ fún ẹ ní iv kó pè ẹ lórí fóònù pé ọ wá, ẹni tó ọba lọ lọ ganu ní o, tó ọba rí ń bẹ̀ ìwọ lọ mọ̀. Kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí oge ẹ tó máa rí mi ń gbà mí o.